Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Tó bá níyàwó ńlé, tó bá lálè, tó bá tí kú, ṣé o mọ̀ pé Ọlọ́run ló ṣe iṣu ẹ̀mí ẹ̀ pẹ̀lú nǹkan tí Fọlá ń sọ yìí? Ṣé ẹ mọ̀ àbẹ́ ẹ mọ̀? Ẹ̀yin ọkùnrin yẹn mo fẹ́ máa bá sọ̀rọ̀. Tó bá níyàwó ńlé, tó bá ní àlè, pàápàá jùlọ oúnjẹ tó tọ́ síyàwó ẹ̀ nílé, tó bá mú lọ fún àlè tó lọ́mọ lọ́mọ lọ́wọ́, tó dẹ̀ mọ̀ pé wọ́n kọ́ ló lọ́mọ, tó bá ṣì wà láyé, ṣò mọ̀ pọ́wọ́ Ọlọ́run lẹ̀mí ẹ̀ ṣì wà? Ẹ jọ̀ọ́. Dẹ́nu ẹ̀yin ìyàwó lé, ẹ̀yin ìyàwó lé tí ọkọ yín ní girlfriend síta tó dàbí Fọlá, ṣe mọ̀ pé ọkọ yín tó ṣe wálé tí ò tí kú, kí wọ́n fi òkú ẹ̀kọ́ yín lọ́rùn, ṣe rí pọ́wọ́ Ọlọ́run lẹ ṣe wà? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ̀ṣẹ̀ tí mo ṣe Fọlá òun ni pé mo gbé evidence bá a ṣe ń fún lówó fún Gistlover. Ṣe rí nígbà tí mo gbé evidence yẹn fún Gistlover, ṣe rí pé Gistlover post evidence yẹn dọ̀la? Ibẹ̀ ni Gistlover ló ti bá Ìfọlá pé kó wá lọ pa Mr. Lawal, wọ́n ṣe pa Mohbad. Ṣe rí evidence tèmi gbé wá yẹn? Evidence yẹn ni Gistlover ló fi dúnàdúrà pẹ̀lú Fọlá pé ìwọ Sàríyù, sórí evidence Lizzy gbé wá yìí, mi ní post yẹn, ọlọ́ record láti wá gba fóònù mẹ́ta kò dé mọ́ra, train àkọ́bí ẹ, anytime tí láti bá ti wá ní kó bọ́ra sílẹ̀, kó sọ pé wá bóun sùn, kó dẹ̀ hang camera. Ṣo mọ̀ pé tí láti bá wá, á fẹ́ bọ́ra sílẹ̀, á fẹ́ lọ wẹ̀ nínú bedroom, even tó bá jókòó sí sitting room, kọ́mọ ẹ jókòó sí lẹ́sẹ̀, kò fídíò ẹ̀ kò mú wá. Tó bá ti mú wá, tó bá ti pa Láti tán, tó bá ti pa Láti tán, ìwọ ò ní sọ nǹkan kan o. Tó bá sọ̀rọ̀, evidence tí Lizzy mú wá yìí, máa post ẹ̀. Ẹ wá wòye ọdún tọ́ta mi ti ń jẹ̀yà àìmọ̀dí. Wọ́n dẹ̀ ní kí n má sọ̀rọ̀ mọ́, kí n lọ fèsì business mi. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí, ọ̀pọ̀lọpọ̀ yín, ìjákulẹ̀ yín, ọwọ́ orú obìnrin báyìí tẹ́ ẹ fẹ́ sínú ilé àbí tẹ́ ẹ fẹ́ sí ìta ló wà. Most ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ ń sá eré lénìí láti gòkè ọ̀la, kì í ṣe gbogbo obìnrin tó wá sílé ayé yín ló wá bless yín, kò dẹ̀ ń ṣe gbogbo obìnrin tó wá sílé ayé yín ló wá pa yín. Ẹlòmíì inú yín, ìyàwó ilé ẹ̀ irú Fọlá yìí ni. Njó ti bèèrè lọ́wọ́ ara ẹ̀ pọ́jọ́ wo ló fẹ́ kú báyìí? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Pẹ̀lú àwọn ọmọ mi, bá ṣe máa live life, live fine pẹ̀lú àwọn ọmọ mi ni mo wà ó.
Meanwhile, ẹnu ìṣó o ò gbọ́ òyìnbó. Ẹ jẹ́ kí n yọ kínní, ẹ jẹ́ kí n yọ wá.
Handwriting jọ ti Àdótòṣì àbí kò jọ? Ẹ wò, ẹ wò. Ṣé Fọlá ló mọ suffering is too much? Of course, Fọlá ò lè kọ nǹkan báyìí láyé. Fọlá ò lè kọ́.
Okay, school fees my way.
Ok, ń bọ̀, ń bọ̀, ẹjọ́. Ẹ wò. Kindly assist me, please. To go home tonight is war for me 'cause I'm owing. Fọlá ò já débi pé ó máa mọ cox kọ báyìí. Owing. Fọlá ò lè kọ grammar yìí. This is Adotoshi's handwriting. Fọlá ò gbóyìnbó débi pé ó máa sọ wípé "I heard she came." Fọlá ò lè, kò lè sọ past tense báyìí. Òun rèé, owing someone in my street and I heard she came to my house when I left. Please have mercy on me. Fọlá ò lè kọ nǹkan báyìí. Kódà kò lè sọ ibi kó máa kọ. Help me even to start small biz just to feed my own rè. Fọlá ò lè kọ nǹkan báyìí. Àdótòṣì ló kọ nǹkan báyìí. Handwriting Àdótòṣì ni. Mo fẹ́ rí comment yín ká tó move on. Z, mo fẹ́ rí comment yín ká tó move on. Ẹ sọ pé ayé tuntun fa kí ni wàá lẹ̀ ń sálẹ̀, ó lè rí ibi jókòó. Dàbẹ̀, ó dàbẹ̀. Báwọn àkọ́ sí nísàlẹ̀, ìkíní sísàlẹ̀. Ṣe pọ̀ náà, ṣe pọ̀ dáadáa sí lè kó wú. Ń bọ̀ gbà. Máa wọ̀ tó bá ti dúró sórí kìíní. Ṣé handwriting Àdótòṣì ni àbí handwriting Àdótòṣì kọ́? Ṣé failed actress ni àbó nǹkan? Hmm? Ṣe rí wípé oṣù 3 gẹ́rẹ́gẹ́ tí mo ti ṣègbéyàwó ni Fọlá ti wá ń gbé ètò sí mi? Ṣe ti rí? Hmm? Now, nígbà tí mo wá gbé evidence fún Fọlá, ẹ jẹ́ ká gbọ́. Ṣé òun rèé?
Ni wọ́n sọ.
Nǹkan lélẹ̀, nǹkan lélẹ̀, òun rèé.
Kí n sọ àwọn nǹkan kan tó yẹ pé mò ń hide tẹ́lẹ̀. Ṣó ti yé yín? Ṣé ti rí? Mi ò wá láti wá drag Lizzy Anjorin, mi ò wá láti wá drag anybody.
Nígbà tí mo fi evidence Gistlover, Gistlover, I know you are pained. Farabalẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Fọlá sọ. Ó lóun ò wá láti wá drag ta ni Lizzy. Pọ̀ Fọlá, ṣó mọ̀ pọ́dọ̀ Gistlover ló wà? Àbí o ṣẹ̀ṣẹ̀ ń mọ̀ ní later? Àbí láti ilẹ̀ ló ti mọ̀ pé ọ̀dọ̀ Gistlover ló wà? Fọlá, because mi ò bá ẹ jà, oore dẹ̀ ni mo ṣe fún ẹ. Because tó bá yẹ kó ní return lẹ́ẹ̀kan tó fẹ́ gbá fún mi, ó yẹ kó lè sọ fún Gistlover bí báyìí. Ṣebí wọ́n ló kọ́kọ́ ké lọ sọ́dọ̀ Gistlover tó throw wá sí under the truck, ló mọ̀ wá rí. Mo dẹ̀ gbé evidence fún Gistlover. Mo ní Mr. Lawal kàn ràn ẹ́ lọ́wọ́ ni. Mo ní Mr. Lawal ló ṣèyàwó fún ẹ. Àmọ́ ẹ rí for real. Tó bá jẹ́ pé family wa ni ẹ́, ó ní lọ sunkún bisikíìtì lórí online náà. Fọlá, bisikíìtì lórí online ó rí dínkù ìwọ gan àtàwọn ọmọ ẹ tó máa gbé sìn. Hmm? Bisikíìtì ó ti lóun mọ̀ wá rí, ó lọ tọrọ bisikíìtì. Mo dé gbé ẹ̀rí because ọjọ́ tó wà yìí, Few days to ọjọ́ tó wáyé, less than 70 hours síjọ́ tó wáyé, ó sì gbowó lọ́wọ́ Mr. Lawal. Mo dẹ̀ rántí dáadáa, owó ta fẹ́ fi ṣe kó mọ Florida. Èmi mo sọ fún daddy, àṣẹ ti rí Fọlá, wọn làwọn rí lọ́jọ́ bàbá mi, ẹ rí ẹ ṣe báyìí fún wọn, dẹ̀ ní kò sí problem. Wọ́n dẹ̀ yìí send owó yẹn sí ẹ̀tọ́ ń wẹ́rẹ́. Wọ́n sọ mi pé, ah, lágbájá, Ọlọ́run ní jẹ́ kí èmi jẹ́ ìyá ẹ̀ o, ìyá ẹ̀ ló lórí burúkú tó ti kú, àtọ̀wọn ọ̀yá òfò tó máa sin òkú ọmọ wọn tó ń gbé kiri. Torí ó ní orúkọ kan, torí aláàjì gan máa ń bẹ̀rù pé, ah, ṣé mò ń bẹ́ ẹ sọ̀rọ̀ ni? Mi ì dẹ́ bẹ́ sọ̀rọ̀ bọ̀, ìfẹ́ tí mo ní sọ́kọ mi ló jẹ́ kí n máa tọ́jú ẹ̀. Now, ó wá tó wa olóòmọ̀ wá rí, olówó á béèrè owó bisikíìtì. Mo dẹ̀ sọ fún Gistlover, mo lóò kì í ṣèyàwó, mo right now, because gbogbo ìgbà yẹn àwa ti ní ọ̀rìjò document àwọn ọmọ lọ́wọ́. Àwa ti mọ̀ títọ́ nípa àwọn ọmọ. Èmi ni mo sọ fún Gistlover because àwa ní confirm àwọn ọmọ lọ́wọ́. Mo ní kí Gistlover sọ fún ẹ pé kó jáde. Tó bá dẹ́ ẹ lójú pàwàlà lọ́mọ, ọmọ mẹ́rin ló sọ fún Gistlover pàwàlà ni Fọlá, ọmọ mẹ́rin ló sọ fún Gistlover. Mo dẹ̀ sọ fún Gistlover pé kó sọ fún ẹ kó mú díẹ̀ ní ọmọ mẹ́rẹ̀ẹ̀rin wá. Fọlá, kí ló dé tí wọ́n ṣe parọ́ fún Gistlover ọmọ mẹ́rin lọ́mọ wa? Ṣé o mọ̀ ń gbà yẹn pé failed actress ló ń gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀, ìyẹn tó súnmọ́ tipẹ́tipẹ́ àbí tẹ́pẹ́kípẹ́kí àbí tó sọ? Fọlá, kí ló dé tó ṣe sọ initially? Ṣé o rántí pé bá a ṣe ṣe wedding tán, àwọn èèyàn sọ pé ọmọ 11 lọmọ Mr. Lawal, torí pé o sọ wípé ọmọ mẹ́rin ní títí ẹ, márùn kan tẹ́lẹ̀, ó jẹ́ mẹ́sàn-án, àbí bẹ́ẹ̀ kọ́? Fọlá, kí ló tó yẹ parọ́ fún Gistlover pé ọmọ mẹ́rin ọmọ Mr. Lawal? So ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ń sìn ni wípé mo gbé evidence bá ṣe ń sanwó fún ẹ fún Gistlover. Ẹ jẹ́ àmà gbọ́dọ̀ ṣé òun rè.
Mo wá bá yín pé mo need help ni pé mo ń go through nǹkan, àwọn nǹkan tí mo ń go through, pé mo ò dẹ̀ níṣẹ́ lọ́wọ́, mo need help, mo need owó láti fi bẹ̀rẹ̀ business. Òun mo.
Fọlá, Gistlover ló ń kọ gbogbo eléyìí fún ẹ. Gistlover ló kọ script yìí fún ẹ. Nígbà tó o sunkún síta, owó bisikíìtì ló sọ. Inú write up tádò tó ṣì bẹ́ẹ̀ kọ́ ló wá ló nídìí business, owó kékeré láti fi ṣe business. Mo dẹ̀ rántí dáadáa, time yẹn ni Àdótòṣì ló ń yọ ìyàwó ní palace late royal father mi just to get at me, láti gba ransom. Ṣó mọ̀ wípé ó yọ ìyàwó kan láàfin, ó wá fi tọrọ bára? Ọ̀sẹ̀ kejì ẹ̀ ló wá gbé ìwọ̀ Fọlá. Mo rántí dáadáa, àwọn èèyàn ti gbàgbé pé mi ò gbàgbé, mo keep record, time and date. Gistlover kọ́kọ́ yọ olórí kan lọ́dọ̀ Aláàfin, oníkan dáwó fún un. Aláàfin ò dẹ̀ ṣe ọmọ yẹn kò ró. Gistlover ló ní kó kúrò ńbẹ̀. Gistlover tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀, ó kọ̀ òun láti fi orí adé kó fi sàárì àwọn ọmọ ẹ̀ gbolẹ̀ láì ṣaláàfin, torí pé lady yẹn padà wá sọ wípé ìyá ò jẹun. Mo rántí pé olórí yẹn ó padà wá gba orúkọ Aláàfin lẹ́nu ìwọ Gistlover, tí lady yẹn takò ẹ gidi, tó wá padà sọ pé ilé tẹgbà fóun owó ti tán, after all ọkọ òun ò lé òun. Ọ̀sẹ̀ kejì ló tún lọ gbé Fọlá wá. So Fọlá, Game ló gbá. Gbogbo nǹkan tó sọ yìí ò ṣẹlẹ̀. Ẹ máa wò mí bọ̀, ẹ máa gbádùn mi bọ̀. Ṣọlá mi life. Tí mi ò bá fi gbogbo ẹ̀wọ̀n yín báyìí, kò ní yé yín. Hmm? Hmm? Ẹ jẹ́ ká máa gbọ́ bọ̀. Ṣe rí pé àdó tó ṣiṣẹ́ ní kó ti ṣe worst ẹ̀, nítorí pé Lizzy ṣe kí ni, Lizzy ṣègbéyàwó, nítorí pé kí ni, Lizzy wà super successful ju Àdótòṣì lọ. Ẹ̀ṣẹ̀ kan tí mo ṣe Àdótòṣì òun náà ni wípé Lizzy Anjorin wà super successful. Ẹ má gbọ́ lọ.
Òun mo ṣe message yín ń pé kankan mo kọ àwọn nǹkan tí mò ń go through ni. So now tí nǹkan tẹ́ sẹ́yìn sí mi, òun ni mo ṣe máa sọ àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí. Ṣe ti rí? Ṣe rí nǹkan tẹ́ rí tán tí wọ́n tẹ́ fi hàn mí lóòótọ́ ni wọ́n fún mi.
So o admit for Gistlover pé lóòótọ́ ni gbogbo evidences yìí tó tọ̀nà fún ẹ. Ṣẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nìyẹn, àbí Gistlover gangan ni mo ṣẹ̀? Ẹ jẹ́ ká wo ẹni tó kọ script yìí fún Fọlá. Ẹ jẹ́ ká wo ẹni tó kọ script yìí fún Fọlá. Ẹ jẹ́ ká wo.
Mo dẹ̀ ní oríṣiríṣi nǹkan tó ṣe tó ń ṣe mí nísìnyí ni pé mi ò ní, mo ò fẹ́ kẹ́ dà mí kẹ́ ṣàbòsí.
Ó wá ń ká lòlò. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé o ò fẹ́ kán dà ẹ́. Fọlá, definitely information tó wà lọ́wọ́ ẹ̀, ó ti ní kí Lizzy tó gbé evidence fún Gistlover. Ibo ló tún lè sọ pé mo fi ṣe? So definitely o ti ń record before kí n tó bímọ rárá. Ẹ bá mi tag gbogbo àwọn tó máa ń gbèjà Fọlá. Ẹ bá mi tag gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé tí Àdótòṣì bá ti gbé irọ́ dé, àwọn náà máa ń bá spread ẹ̀, tó máa mọ sàárì ọmọ wọn. Ẹ bá mi tag gbogbo wọn. Ẹ bá mi tag wọn. Ẹ má gbọ́dọ̀ ká sí bí báyìí. Ẹ má gbọ́dọ̀ ká sí bí. Ẹ má gbọ́dọ̀ ká sí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ kò bá wa tag wọn torí kò ní dáa kán má mọ̀ wípé game lásán ni Fọlá wá gbá o, torí ohun tó wà lẹ́yìn ẹ̀fà jèjì lọ. Ó tiẹ̀ tilẹ̀ pé Dọ̀kásì ní kan kò lè dún màtà sí mi wájú orí. Mo kàn fẹ́ kí Dọ̀kásì wá gbọ́, ẹ kó wá gbọ́. Ẹ dẹ̀ bá mi tag ìyá Dọ̀kásì, ẹni tó bá mọ̀ ìyá Dọ̀kásì, ẹ bá ń tag wọn wípé ṣóò táwọn àtọmọ wọn ṣe, torí ìyá Dọ̀kásì làdmí ńgbà tí Dọ̀kásì tó ń ṣe ṣóò fún wa, kan wá gbọ́ lẹ́nu Fọlá pé game lásán lòun wá fi gbà. Ẹ máa gbọ́ lọ.
Bò sí mi. Torí mo ní ọkàn, mi ò fẹ́ kọ́ lo ọwọ́ agbára àbí kọ́ lo pọ̀ àbí kọ́ lo nǹkan kọ́ lò fún mi.
Ok, o fẹ́ kán lopò àbọ̀wọ́ agbára. Ìyẹn lọ̀rọ̀ tó sọ wípé tí wọn náà bá jáde, o máa ríyàn support ẹ̀. Wọ́n Fọlá, ṣé inú ilé Àdótòṣì ló ti wà ń bí? Àbóhùn ló kàn kàn script fún ẹ tí wo tiẹ̀ mọ̀ pé ẹni tẹ́jọ́ ń sùn, ẹni tẹ́jọ́ ń jí, òun náà ló tún text. Tó bá wò dáadáa, Fọlá, Gistlover really play ẹ gan o. Gistlover really play ẹ, torí Gistlover ló tún gbé audio yìí fún mi. Ó rí Gistlover bí ká ní pé ó play ẹ because ó fẹ́ get at me. At the same time, ó mọ̀ páyé tiẹ̀ náà máa tán. Hmm? Fọlá, ẹ jẹ́ ká máa gbádùn Fọlá lọ.
Mo èmi náà ní àwọn evidence lọ́wọ́, mo ní àwọn nǹkan oríṣiríṣi tó wà.
Ok, o ní evidence lọ́wọ́. Ibo ló wá ti ní Lizzy iṣẹ́ ẹ? Ngbà tó sọ pé ó bá return leg lẹ́ẹ̀kan, a máa rò pé Lizzy iṣẹ́ ẹ máa ní. Àti ẹ mọ̀ pé wọ́n gan ti wà fully prepared. Èmi tún rò pé léyìí ni mo fi ṣe ẹ. Evidence tí mo gbé wá pé irọ́ ló ń pa o. But mo wá rántí wípé ìwọ gan ti sọ pé tó bá jáde, o máa lérò lẹ́yìn.
So ti prepare ara ẹ even before wedding, o ti wà fully prepared, torí mo tún máa gbé audio kan wá lẹ́yìn eléyìí tó tún máa tú àṣírí ẹ wípé before wedding mi àti Mr. Lawal ló ti wà fully prepared fún wa. Ìyẹn ni tó ń sanwó ilé ẹ. Ọ̀rẹ́ mi Àmọ̀rí, Z Mama, Ìyá Adébímpé, best caller, Mr. Yo, new caller lórí Àmọ̀rí, àti gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ dúró, ìtorí yín ni mo ṣe ń gbé àwọn ẹ̀rí wa. If not, màá kọ́ máa bẹ́ àwọn èèyàn ní èpè lọ tọmọtọmọ wọn, á dẹ̀ máa ṣẹ sínú ayé wọn. Tó bá dijọ́ mi tán bá tún ayé wá, wọ́n á mọ̀ dí ọ̀rọ̀ kan tó kí ẹnu bọ́n. Torí mo rí pẹ́yìn abiyamọ kan, ẹ ti dúró, ẹ fẹ́ gbọ́ side tèmi. Mo wá fẹ́ gbé òtítọ́ kalẹ̀ fún gbogbo yín tẹ̀ ń support Lizzy. At least òtítọ́ yẹn á lè fún yín ní courage láti defend òtítọ́ lẹ́niwẹ̀. Kó tẹ́tẹ́ kí n gbé àwọn evidences wá rí. So Fọlá, on a good day, ṣo mọ̀ pé kò yẹ kí Gistlover gbọ́ audio yìí fún mi? Ṣo mọ̀ pé on a good day, Fọlá, kò yẹ kí Gistlover gbé audio yìí fún mi? Àṣírí ló yẹ kó jẹ́ láàrin wa tiẹ̀ bó ó nídìí ẹ tó ló fẹ́ subject Lizzy Anjorin sí public ridicule. Kò mọ̀ pé Ọlọ́run máa gbé mi ga dé level yìí. Fọlá, yá máa gbọ́ lọ.
Tó wà lórí fóònù mo ní lọ́wọ́. Tẹ bá fẹ́ kí n.
Ẹ jẹ́ kí n gba sẹ́yìn.
So now tí nǹkan tẹ sẹ́yìn sí mi, òun ni mo ṣe máa sọ àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí. Ṣe ti rí? Ṣe rí nǹkan tẹ rí tí wọ́n tẹ fi hàn mí? Lóòótọ́ ni wọ́n fún mi. Mo dẹ̀ ní oríṣiríṣi nǹkan tó ń ṣe mí nísìnyí ni pé mi ò ní, mo ò fẹ́ kẹ́ dà mí, kẹ́ ṣàbòsí mi, torí mo ò ní ọkọ, mi ò fẹ́ kọ́ lo ọwọ́ agbára àbí kọ́ lo àbí kọ́ lo nǹkan kọ́ lò fún mi. Èmi náà ní àwọn evidence lọ́wọ́, mo ní àwọn nǹkan oríṣiríṣi.
Ṣé torí ẹ̀ ló ṣe wá gbà ẹ́ lẹ́ni kóòtù ọjọ́ tó ń pariwo olè tó lọ mobilize àwọn èèyàn? Ìtorí ẹ̀ ló ṣe wá gbà ẹ́ ní kóòtù. So ilé ẹ̀ ló wà nígbà yẹn, o ò dẹ̀ tún mọ̀ pé òun ló ń bá chat. Wonderful. Fọlá, sórí pé o ti pre-plan, òun ló kọ script fún ẹ, because mi mọ reason tí Gistlover ṣe send audio yìí sí mi wọ́n, torí pé ó fẹ́ lò ẹ́. Sórí wípé o ti sọ fún bíbá wípé tán bá fọlọ́pàá gbé ẹ, kó wá gba ẹ lẹ̀, tán bá gbé ẹ lọ kóòtù, kó wá gba ẹ lẹ̀. Ṣé nǹkan tí ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ó dẹ̀ ní kó má ṣàbòsí ẹ. Ṣé Gistlover lójú ayé ló promise ẹ ọ ló ní kò sọ bẹ́ẹ̀? Jẹ́ ká máa gbọ́ lọ.
Oríṣiríṣi tó wà lórí fóònù mo ní lọ́wọ́. Tẹ bá fẹ́ kí n.
So o confirm níbí báyìí pé o ní oríṣiríṣi voice note lọ́wọ́. Wonderful. Pọ̀fọ́lá, ó mọ̀ pé bó ṣe ti sọ fún Gistlover pé o lóríṣiríṣi audio lọ́wọ́ ẹ̀, nǹkan tí Gistlover ṣe sọ fún èmi pé ká wá fún ẹ 100 million nìyẹn. Fọlá, since tó ti sọ fún Gistlover tó kọ script fún ẹ pé o ní oríṣiríṣi audio lọ́wọ́, because ìgbà tó send audio yìí sí mi, ó ní ká fún ẹ 100 million torí oríṣiríṣi audio tó ní lọ́wọ́. Fọlá, so ìwọ ló sọ fún sí pé o ní oríṣiríṣi audio lọ́wọ́. Ńgbà tó dẹ̀ ti ní oríṣiríṣi audio lọ́wọ́, tóun dẹ̀ need enough audio lójú ayé láti subject Lizzy sí public ridicule, ó kọ́kọ́ fẹ́ gba owó lọ́wọ́ títí wa. Ṣé ìyá tèmi rí 10 million rí débi ₦100 million? Because I could remember when Gistlover sent me this audio, ó ní ká settle ẹ̀ pẹ̀lú 100 million. So Fọlá, òun ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Gistlover láti gba ransom, torí audio ẹ̀ tá a play before eléyìí, oní return leg ni.
Ṣé ransom 100 million tí mi ò sọ, return leg ẹ̀ làwọn audio tó gbé síta yìí? I don't get it. I remember she sent me, Gistlover sent me this your audio. Mo wà láàárín ikú àtìyè lọ́jọ́ náà lọ́n, torí mo ṣe bímọ, mo ṣe CS, wọ́n ṣe discharge mi. Mo ń bá sọ̀rọ̀, mo ní mi nígbà, ó ní kí n lọ mú wá, kí n lè má sàn kankan mọ́. Mo dẹ̀ ní mi nígbà sẹ́. When Gistlover send this audio, mo ní, "Gistlover, mo máa kí ọwọ́ bojú ara, màá fi ẹ̀jẹ̀ ìbímọ, màá fi gégùn fún ẹ." So Fọlá, ìwọ àti Gistlover jọ mọ̀. So you purposely recorded Mr. Lawal láti lè obtain ₦100 million lọ́wọ́ wa. Fọlá, ìwọ ló ń sọ̀rọ̀. Ṣé bí Gistlover ló fún mi lọ́díò? Gistlover ló fún mi lọ́díò. Ìwọ náà dẹ̀ confirm, olóòmọ dáadáa, olóṣùnmú ẹ, oní ọ̀rọ̀ mi gún ọrùn létí ẹ. So Fọlá, owó tí mi ò san òun lẹ fi wá gbá return leg, lẹ ṣe ń bully mi lọ́dà Amẹ̀bọ àti Gistlover everyday. Má worry, mo mọ nǹkan tí màá ṣe. Má worry, ẹ máa gbọ́ lọ.
Kí n sọ̀rọ̀. If you want me to say anything, mo ready. Màá sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, màá sọ everything fún yín.
So nísìnyí, òun dedicate ara ẹ̀ fún Gistlover wípé o ready, o ready gbogbo nǹkan, o ready àti sọ anything, because Gistlover ń sọ fún mi pé kó má bàa sọ̀rọ̀, ká kó ₦100 million wá. So Fọlá, nítorí owó tá a kó wá lẹ ṣe fẹ́ pa Mr. Lawal, lẹ fẹ́ fi kọ́ mi lọ́rùn. Fọlá, èlò gangan lẹ fẹ́ gbà lọ́wọ́ Mohbad?